You know, one of the problem Anna Sukwo has is, as when you have a child, when they are getting to a certain age, they are becoming gradually independent. They go to school. Anna Sukwo does not have a life. But because her mind, her thoughts, her process is evil, she cannot relate with other mothers that are going through the same thing. She cannot have a social club for this her child. She can't take her child to therapy. She can't do all these things. Her life involves with this Daniela and taking benefit. That's why she is always bitter. She is always frustrated. Her level of bitterness and frustration is top notch. And the way she screamed, the way, and being loud doesn't mean you are making sense. You make zero sense at the best of time. Now you all want to now, ẹ tẹ́ wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. They all want to, ẹ jọ̀ọ́ máa bá wa tap o. They all now want to be denying their father. Ah ah, ah ah. Ìkànnì yìí, man. How can you deny your father, Joseph Aloba? How can you do that? After you have said all his children no, after you've said all his children don't love him, Iya Mohbad wanted to do juju to take him, and Mohbad didn't love him, and you are now his children. And lọmọ orí afẹ́fẹ́, Baba, Baba, you know we love you. You had access to speaking to this Baba. Ẹ máa pè lọ́sàn-án, ẹ máa pè lóru, ẹ wá da orí bàbá yẹn rú tán, ẹ wá fẹ́ filẹ̀ fún àwọn wo o? Ẹ ìwọ tẹ́ pé wọ́n máa fi rí ẹgbà ṣàpínlẹ̀ ni ìwọ lórí burúkú anasukọ oríṣiríṣi. Ah, anyway, Bukola Jesse. Bukky ṣòtọ́mọye ni iṣẹ́ tọ́lọ́run gbélé ẹ lọ́wọ́ fúntọ́ òun ni gbémilékè tọ́lọ́run fún ẹ afúntọ́ ni Ọlọ́run wò ó ni Ọlọ́run wò ó ni Ọlọ́run wò ó fún ẹ. I will ask you back. So Bukky Jesse, tí Ọlọ́run bá pè ẹ́ ń sìn kó sọ pé come and give account of nǹkan tí mo gbé lé ẹ lọ́wọ́, it's like ọ̀gá kó lọ kó wá dé kó ti fọmọ ọṣẹ́ sílẹ̀ sílé kó wá máa béèrè pé à, iṣẹ́ tí mo ní kó ṣe o, ṣo ti ṣe o, báwo ló ṣe ṣe o? Òun ni ọmọ tọ́lọ́run fún ẹ, kí ló fẹ́ sọ fún Ọlọ́run? Wàá ní pé kí ni ìwọ ń sọ ẹ, ìwọ máa ń change phone, ó máa ń ra phone £1,000 fún lọmọ ẹ lọ jí $45. That is the most ridiculous thing ever. You know, that is the most ridiculous thing ever. Ẹ ìwọ ń sọ pé ìwọ ń pèèyàn kan ní olè, ṣé wọn ò béèrè history ẹ ní pé you are a benefit fraud? Ṣebí nǹkan tó fi gbé ẹ lọ sẹ́wọ̀n lẹ́ẹ̀mejì ní ìlú UK nìyẹn. Ẹ Joseph Alọ́ba ti rí gbogbo àṣírí yín náà, òun ló ṣe fi yín sílẹ̀, ló ṣe ń fi yín pa. Ó ti mọ̀ pé gbogbo yín, you are a bunch of criminals. Ẹ ìwọ tún ṣì ń ṣépè. Ẹ Bukky Jesse, ó ṣì ń ṣépè. Bẹ́ẹ̀ ni ó Grace 404, Grace 404, Grace 404. Ibi iṣẹ́ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, wàá lose ẹ̀. Cynthia Alukuran, wàá lose ẹ̀. Kò sí bó ṣe fẹ́ ṣe. Ó sì ń sọ ẹ jòsí òtí ẹ̀ ìbáyín dá sí i, wọn ò mọ nǹkan tó kọlù ẹ́. Ah, Bukky, nǹkan máa kọlù ẹ́ o, nǹkan máa ṣí ẹ́ o. Ah, wàláì, Ọlọ́run táwa ń sìn ò kì í sùn o, nǹkan máa ṣí ẹ́. Ẹ̀ Genesis ló ṣàṣeyìn jèsè ibi tó ti ń ṣe ń kọ́. Bukky ti lọ sẹ́wọ̀n kó tó pàdé Genesis. Nǹkan máa ṣe Bukky o. Èyí tó sì ń ṣe yìí kékeré ni o, wípé ọmọ ẹ lọ sẹ́wọ̀n kékeré ni o. Nǹkan máa ṣí ẹ́ o. Ẹ̀yin lẹ̀ ń bọ́ta. Ah, bàbá bàbá yẹn wọ́n fẹ́ fọwọ́ ọlá gbá lójú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bèrè lọ́wọ́ Bukky Jesse, ṣé ó ní ilẹ̀ ní Sango Ọ̀tà? Ṣé ó ní ilẹ̀ ní Kòròdú?
Àwọn ètò wa funny sí mi ní tí mo gbọ́ ní àárọ̀ is àwọn tó fẹ́ máa fi ìkanra àìtàmájé, ìkanra àìtàmájé. Ọ̀tọ̀ ní Jòsí tó ń gba yín right, left and center. Ẹ wá ń bú ìyá Mohbad. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ èwo lẹ ń kanra mọ́ ìyá oníyàá? Ah, ẹ má, don't be doing that o. Kò speak well o. It doesn't speak well. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin tèmi o. Ẹ bí mo tún ṣe sọ, he doesn't speak well. Ó jẹ́ kí n rántí àwọn tó ń sọ̀rọ̀ lórí ibo náà ti ń sọ̀rọ̀ yẹn lóru náà tí àǹtí wa ń sọ àwọn accent yẹn. Ah, àwọn accent yẹn, in fact, kí ló ṣẹlẹ̀ mọ́ mi aláccent? Kí ló ṣẹlẹ̀ gangan? Why the accent? Your accent was just l'accident. Kí ló ṣẹlẹ̀? You can actually speak in your own local accent. You just need to yeah, you just need to speak out properly. You speak properly. And this, stop putting S in everything. I know you are in love with S. I know you're so dumb. You are in love with the number S. You are an inanimate alien. So o ò lè ní in love pẹ̀lú èèyàn tó gbádùn. Ṣèbí wọ́n ti níwà ṣé Perry ní àbádùnfẹ́ náà fẹ́ fẹ́ra wọn. Ẹ wá fún wa ní gist kò sọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ Andis, ìwọ téèyàn ò kú lẹ́bí ẹ rí, ó máa máa lọ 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 lọ. Ah, Brandis, Brandis, ó yẹ fún wa ní tiyín. You see all the alobas, òpònú sọ̀wénù. Ẹ òpònú sọ̀wénù. Ẹ adìyẹ gàgàrà tó kó sí garawa, olòṣì eléjò ṣèbé, ejò ẹ ló sì máa ṣán ẹ pa lẹ́nu. Ẹ ìwọ àní ń sọ they put RIP on people's name. Go wash your head. Kó lọ tọ́jú Daniela. Go and look after Daniela and stop being stupid. And go back to your name. What is and Ratel? You aren't you shameless? Eh? Tọ́n bá ń dáyé bímọ, ṣé ò ní bí VDM? Ẹ wá ní ẹ Wunmi didn't go to VDM for interview. Ògún ló máa pa gbogbo yín tẹ́ sọ kínní yẹn. Wàláì, Ṣàngó gan á join ẹ̀, ó máa tètè yá. Ọbàtálá gan máa fóun tẹ̀tẹ̀. Ẹ̀yin olórí burúkú aláwòkù, kí Ọmọ́wùnmí kó lọ bá VDM in class. Are they the same? Ikú ló bọlá jẹ́ náà àtàwọn gullible Nigerians ẹ pé àwọn ọkùnrin tẹ́ pé fùrọ̀nà ń dó ń sìn. If not, irú VDM yẹn máa ṣe máa work freely. Ah man, it's ẹ̀yin people yìí. Tá bá ní ká máa sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ máa jẹ́wọ́ ẹ níyé jẹ́ ọ. Mami Àṣàbí, ẹ bá ń bi wọ́n o. Who the hell is VDM? Kí Ọmọ́wùnmí, odindi graduate, kó wá lọ ṣe interview pẹ̀lú secondary school dropout. Ẹ tiẹ̀ kí n respect Temi's platform yìí ṣá. Ẹ orí yín ti burú bí eégún tó ń léwèrè. Ẹ orí yín burú bí orí Yomi, because Yomi ní eégún tó ń léwèrè kiri, ó kúrò nílé. Yomi dé láti UK tó ti ń sun ilé káàkiri, ó ń ju foam ńlẹ̀ fọmọ kékeré kó máa sùn. Ó wá mú ọmọ yẹn, ó mú gba journey, the journey of the Israelite children. Moderator, ẹ jọ̀ọ́, bá wa gbé Bẹ̀nẹ̀ sókè o. Bẹ̀nẹ̀ ní sẹ́ẹ̀. Moderator in the house, don't sleep, don't sleep. The little one tá a sùn, ó ní ẹ rí pé gbogbo ilé blow. Ẹ má sùn o, ẹ má sùn, ẹ má sùn, ẹ jí, ẹ jí, ẹ jí. Ẹ ah, ó ga ọ.
Ẹ káàárọ̀ gbogbo lé o, ṣé dáadáa mo bá everybody o?
Ẹ káàárọ̀. Bẹ̀rẹ̀.
Sister Mi yọ, kí ló ṣẹlẹ̀? Ẹ dẹ̀ wá fi gbogbo ẹ̀dá wa. Ṣé ká má ṣe justice mọ́ ni?
Ah ah,
Àbí Wetin dey zuzu?
Ó ga.
Kí ló ṣẹlẹ̀ náà?
Àfi sùúrù ni, a ní ká máa bá wọn ká tape sílẹ̀ ni o.
Beauty by Chocho, ẹ kọjọ́ mẹ́ta o. Ah, ìtarí yín báyìí. Ah, òjò máa rọ̀ o.
Ah, ẹ má jẹ́ kójò rọ̀ o, nítorí tójò bá rọ̀.
Ẹ̀yin comment section panelist, mo kí yín o, mo kí yín tìkanra tìkanra. Mo kí yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Mo kí yín tológun tológun.
Mo kí yín odógún odógún, ẹ jọ̀ọ́ o.
Ẹ Yomi di Odogwu.
Kí tó bẹ̀rẹ̀, Kí tó bẹ̀rẹ̀, mo fẹ́ Mo fẹ́ kọrin kan fún Bukky Jesse.
Odogwu of justice. Ẹ bá ń kọ́, ẹ bá ń kọ́.
Bukola Jesse, this song is dedicated to you from the bottom of my heart. Accept my crooked voice, but just know that I sing it with love. Ó ṣe níbi tó ti bẹ̀rẹ̀, Bukola Jesse, ó ṣe níbi tó bá dé. Àdúpẹ́ o Bukky, ibi tó mú wa lọ. Ó ṣe o, ó ṣe níbi tó ti bẹ̀rẹ̀ lórí J4M. Ó ṣe níbi tó bá dé. Aramasakakakaka. Àdúpẹ́ o Bukky, ibi tó mú wa lọ. Justice is sacrosanct. Tí mi ò bá gba justice fún yín, ẹ ò follow mi. According to Bukola Jesse, àyà ni mo gbá yìí, kò ń ṣọyàn.
Àyà ni mò ń gbá
Àyà ni mo gbá, egungun ló wà ń bẹ̀ àti ẹ̀jẹ̀. Tí mi ò bá gba justice for Mohbad in 6 months, call me bastard, according to Bukola Jesse. Andis ni o ló sọ bẹ́ẹ̀, according to Bukola Jesse. So Bukky, lórí ọ̀rọ̀ Bukola Jesse, bàbá gba ọpẹ́ wa. Lórí ẹkún tó overflow, lórí tears of pain and sorrow, bàbá ẹ gba ìyìn wa.
I mean,
Lórí ẹkún tó sun, tó wá ń vibrate, tó wá ń ṣépè, tó wá ń kanra pé "I give up, I'm not doing J4M again." Bàbá, ó yá, ẹ gba ìyìn wa.
I mean,
Bukola Jesse.
Am I communicating?
Ah, of course, my sister.
Communicating, yes.
Bukola Jesse, lórí èpè tó ṣe tó pé àṣànà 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 lórí orúkọ bàbá, ó máa explain tire.
Bẹ́ẹ̀ni,
Ní orúkọ bàbá tí ọmọ tí ẹ̀mí mímọ́, ó máa explain tire.
Bẹ́ẹ̀ni.
I can see the pain, I can hear the pain.
And the sorrow is overflowing in the heart.
In fact, oh, No.
Oh,
In fact, show tí Bukola Jesse ṣe lánàá yẹn, òun ni mo fi sùn, ó dàbí lullaby létí mi.
Oh.
Ṣé ni mò ń gbọ́, inú mi dẹ̀ ń dùn, nipple mi dẹ̀ dìde ní ṣá. Ṣé ni gbogbo irun abẹ́ mi ṣe ló ń lọ tìkọ̀tìkọ̀tìkọ̀ gbà tí mo gbọ́ bí Bukky ṣe ń sunkún. Ó sunkún, ó cry, ó wept, ó dẹ̀ crew, ó dẹ̀ crew, ó dẹ̀ crew.
Bẹ́ẹ̀ni.
Father in law wa, wọ́n ti gé létí lọ. Kò gbọ́ pa, kò gbọ́ kankan.
Not send their papa.
Father in law wa ti di àṣàkẹ́. Kò gbọ́ anything. So máa sunkún o, Bukola Jesse. So paramọ́, drink water, mind your business, go and exercise. Mounjaro yẹn gan, tó bá dé stage gan, kò ní ṣiṣẹ́ mọ́ o.
Kò lè ṣiṣẹ́, hypertension ló máa pa.
Ẹ̀mí ló ń bẹ sọ̀rọ̀. Bukola, gbọ́ nǹkan tí ẹ̀mí sọ láàárọ̀ yìí.
Gbọ́ nǹkan tí ẹ̀mí ń sọ.
Gbọ́ nǹkan, má ṣàgídí, farasílẹ̀ fẹ́mi.
Máa wí, olúwa rẹ̀ ń gbọ́.
Ẹ̀mí ló ń kí o, kò béèrè, má sọ pé ta ló ń kí, ẹ̀mí ló ń kí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ̀mí ni.
So fara burúkú gbalẹ̀ gan-an torí o ṣì máa ké gan-an.
Yóò Bàbá ṣe ń bàràbà.
Ó máa ó ṣìràkàkàkàkà mọ́sìkìràmàgbà kúrò. Ọlọ́run farabalẹ̀ lòmí láàárọ̀ yìí.
Oh yes.
Bukola Jesse, ó sì máa ké gan, ó máa dùn ẹ́ gan, ó máa kanra gan o.
Bẹ́ẹ̀ni o. Ó máa kanra.
Ó dẹ̀ máa wá fún father in law wa gan o, ó máa enter father in law wa gan o.
In a bigger way.
But on this hill we stand. You come for our father-in-law, we come for you, Bukola Jesse.
come for you.
So wàká jẹ́jẹ́, kò mọ bó kò do normal. Ṣó ti yẹ? We don't joke with our father-in-law ń bíbà.
Wọ́n ní kò ṣe normal.
Àwa la lè discipline father-in-law wa, kò tọ́ sí ẹlẹ́nu Bukola Jesse. So kó lọ take several seats, wọ́n bá wò, ó wá ń ké, ó wá ń sunkún, wá ń pora mọ́lẹ̀, kò ní bá mi ra gbá fún ẹ̀, ó ń ṣe náà ni. Èmi ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, má kanra mọ́ mi o.
Kò ní rà Tó bá ra gbá fún wa kọ́.
Má kanra mọ́ mi o, mo ti gé bèlúbè mi o, I no fit shout, ṣó ti yé?
Bẹ́ẹ̀ ni o.
Ó máa ké gan o, ó máa kanra gan o. Wọ́n kí ló ń ṣẹlẹ̀? Wọ́n sọ pé case yóò ba ayé ẹ̀ jẹ́, ayé ẹ̀ ti bàjẹ́ tẹ́lẹ̀ náà.
Ayé tó ṣe bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Tó ṣe bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Tó ṣe bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Tó ṣe bẹ̀rẹ̀ sí ní bàjẹ́.
Kò ní sí refurbishment fún ayé ẹ̀ tó bàjẹ́.
Ìwọ tó ò níwájú, tó ò ní lẹ́yìn, tó ọmọ kan ojú kan ẹ̀pà ojú kan èrè, tó kú sáyé, tó ti kú sáyé, ó wá ń sọ pé ayé ò tí bàjẹ́.
Kò rí tọ́.
Are you kidding me?
Kò yé mi o.
Are you fẹ́ máa ṣe yẹ̀yẹ́ mi?
You want to be ṣe yẹ̀yẹ́ mi?
Are you mad or something? Ṣé mad or crazy?
She is mad.
Ó sọ pé J4M ba ayé ẹ̀ jẹ́. Ayé ẹ̀ ti bàjẹ́ tẹ́lẹ̀, Bukola Jesse. J4M kàn fi stamp lé ní. So má kanra.
Bẹ́ẹ̀ni. Má kanra.
Tó ti yẹ. Má ké rárá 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 rárá.
No, ó máa ké, but ẹkún yẹn máa sorrow for the rest of her life.
Oh, okay, nǹkan tẹ́ mi pé ẹkú yẹn máa wà salty gan.
It's very salty.
Oh God damn shit, man.
Very salty.
Ó máa salty, nǹkan tẹ́ mí nìyẹn.
Ẹ mọ̀ ẹ̀gúsí tán fi yọ̀ já ọ ẹ̀wà tán fi yọ̀ já.
Ah, Bukola Jesse. Bukola Jesse, ó sì máa parẹ́ o.
Ó máa parẹ́.
Nǹkan tó máa end ẹ̀ nìyẹn.
Ah, ah. Bí disturbing ló ṣe máa lọ.
Ó máa parẹ́ o, má parẹ́ náà, ṣó fẹ́ parẹ́?
No, ó máa parẹ́ o, ó máa lọ bí disturbing ni o.
Lẹ́lẹ́lẹ́lẹ́, Bukola Jesse. Bukola dẹ̀ ń ké. Ah, bàbá yẹn kò múrí.
Bàbá, bàbá, Bàbá.
Bàbá yẹn ó lò mí ni.
Ẹ.
Bàbá yẹn ó bà tayé mi jẹ́.
Oh.
Bàbá yẹn aṣọ́nà aṣọ́nà.
Aṣọ́nà, aṣọ́nà.
Bukola Jesse. How market?
Market don finish.
Ìgbà táwa ń sọ pé àwa ń bí báyìí, àwa ìka nation lélẹ́yìí, àmọ́ kọ́ tá à ń sọ, àwọn ò gbọ́ pa àwa àti Zazu lélẹ́yìí, Zazu nation ní bí báyìí. Àwọn ò gbọ́ kankan, wọ́n ti gé wa létí lọ ìjẹ́rẹ́.
Àṣàkẹ́ ló ń sọ̀rọ̀.
Àṣàkẹ́ làwa, Àṣàkẹ́, Àṣàkẹ́ Republic làwa ń bí báyìí. You get what I'm saying? If you get it, you get it. If you don't get it, you forget about it. Bukola Jesse.
If you don't get it, fuck
Forget about it, Bukola Jesse. Ó wá ń sunkún, ó wá ń kanra mọ́ Joseph Aloba.
Búkì, má worry, sunkún dáadáa, mo ní GP.
Sister Morire.
Dáadáa.
Wọ́n ní cry me a river.
Mo ní GP tank.
Sister Morire.
Bukky Jesse, they said cry me a river.
Sister Ṣé mo reason why tí Bukky fi kanra? Because ó ti mọ̀ àrà táwọn fracas máa fòun dá lórí J4M.
Ọ̀nà ọ̀nà, ah, ó mọ̀, ah, ó mọ̀.
Ah,
Búkì ajẹ́ ṣége ìyá.
Ajẹmo yóò yà.
Gbogbo àwọn tẹ̀rí tó dákẹ́ yìí.
Ṣé owó tó wá gbà tí kò yẹ kó jẹ̀yà lórí owó tó gbà ní?
Bukky.
Ajé.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Ṣé ń gbọ́ mi?
Ìyẹn sọ́wọ́ òsì. Ṣé ń gbọ́ mi?
Bukky tẹ̀ wá ná, Bukky, ó sọ kinní kan.
Foolish.
Torí inú gbogbo nǹkan tó sọ lánàá yẹn, irọ́ kan ló pa. Èmi ò dé láì kí wọn máa parọ́. I don't like it. If you want to do your bullshit, you hold it with your full chest. Ó sọ kinní kan, ó ní ẹ pé justice for Mohbad, tó bá tiẹ̀ sọ̀rọ̀ justice for Mohbad, pé àwọn èèyàn sì máa comment lọ́dọ̀ ẹ̀. Tó yá wèrè ni.
Láyé ó ti late.
Ṣé èmi ò láì kí wọn máa parọ́.
Ó parọ́ kú.
Bukky, your page on Facebook was practically a dead zone. Nobody was checking out for you. Mohbad content made people to remember you. Ó ti kú. Nobody tó rántí Bukola Jesse.
Exactly, wọn ò rántí ẹ o.
So Mohbad made you, Mohbad resurrected your page. You should be grateful to Baba Mohbad. So mama sọ pé kí ó kọ mọ́rẹ́ ní.
Ìfà 100,000 tó ń fún father in law gan ò tó. Ó yẹ kó.
Yeah, you people, and I'm sure people that have been giving you gifts behind the closed door, wọn ló ń kà.
Bẹ́ẹ̀ni.
Because you said it with your mouth, you were jobless for almost a year. How were you feeding?
Courtesy of me.
How were you paying your bills, Bukola Jesse? Ṣé o tún lọ nọ́ọ̀kẹ́ bó ṣe máa ń nọ́ọ̀kẹ́ ni torí o ti ṣẹ̀wọ̀n rí lórí pé o lọ nọ́ọ̀kẹ́? Ṣé o tún padà sí nọ́ọ̀kẹ́ nọ́ọ̀kẹ́ ni because it's not even popular anymore. So people were actually gifting you on the ground that you were working for Mohbad J4M.
No, let me tell Bẹ́ẹ̀ni.
So what are you talking about? Like pé o gain anything?
They should be worshiping Josie because he was feeding them. They were using his son.
Was feeding you. You were no, nobody was checking out for you. Your family's members that surround you in Manchester, they can't even stand you. They practically cut you off.
They can't
What call cut you off? Don't be lying to the people, your gullible new followers, people that know you from the time immemorial. Your family practically cut you off. Because ó lọ ó mú orúkọ wọn pé kí wọ́n lọ pa wọ́n. Òun lọ fi family ẹ̀ fi ní pé wọ́n fi sá fún ẹ pé wèrè lélẹ́yìí, abatèèyàn jẹ́ lélẹ́yìí. Your family, each and every one of you, they can't stand you. So má máa parọ́. Mohbad J4M practically gave you life. You were on the brink, o ti fẹ́ parẹ́ gan, o ti wà depressed before J4M resurrected your sorry ass. So stop lying.
Stop lying. The Bukola Jesse they are calling BJ Nise, BJ Nise is because of the nonsense you are rambling about Mohbad case. So stop your fuckery. Me like you on my paro. I want to say, Baba, if Baba come for you, you come for him. Are you mad? Are you mad? Baba tó sọmọ nù nìyẹn now. Kí ló mean? Ó fẹ́ wá fún bàbá tó ń sọmọ nù, ordinary carpenter. Josie is just a carpenter. Josie is vulnerable. Josie, bàbá tí wọ́n pa ọmọ ẹ̀. Ṣó ti gbàgbé ní Bukola Jesse jẹ́
Imagine bàbá tó single-handedly raise ọmọ.
Tó raise ọmọ Bukola Jesse. Ṣó yá wèrè ni?
Òní kì í ṣe Bẹ́ẹ̀ òní fẹ́ tẹ́.
Ṣó yá wèrè ni? Kí ló wá mí pé o fẹ́ wá fún bàbá tó sọ ọmọ nù? Ṣó ló ṣì ní? Ṣó o láàánú ni? Ṣé wọn kú? Ṣé gbà tí bàbá tiẹ̀ Gíba Jesse tí wọ́n kú jẹ́ pé wọ́n bẹ́ orí ẹ̀ ni? Bàbá ẹ̀ wọ́n sí without head ni, headless ni bàbá ẹ̀ gbà tó máa sin sínú coffin. So ẹkún wèrè wo ló wá ń sun?
Kò yé mi o.
Sunkún sórí bàbá tó sọ ọmọ nù.
Bàbá tí 500,000 ò gbanú account ẹ̀ rí.
Ẹ wọ́n sọ pé ẹ kí you come for a man that is grieving, a father who single-handedly raised a superstar, a saint, Saint Mohbad. Mohbad has never wronged anybody. Mohbad has lived a pious life. So crazy ni. It's just that you are coming for the Jesus of our time, Bukola Jesse. Waka jẹ́jẹ́. Mind your utterances against Baba tó sọmọ nù. Ṣó ti yẹ? Ṣọ́ ara ẹ. And nobody has monopoly of madness. Wèrè pọ̀ ńlẹ̀ o, bàbá wa, bàbá father in law wa náà gbádùn gbẹ̀yẹn náà o. Ó gbọ́dún voice note yẹn kò pọ̀ létí ẹ̀. Ó náà òun gan ní skánsán lórí, ó ń gbá lórí òun. So you come for father in law, òun náà máa bullshit ẹ̀. Jòsí dẹ̀ mèpè ṣẹ́gun. Jòsí òun ló manufacture èpè, ó ní dictionary èpè. Ìyí tó bá ní ohun èpè ṣẹ́, ìyí tó bá ní ohun èpè ṣẹ́, ìyí tó bá ní ohun èpè ṣẹ́. Jòsí gan ní kìkì ògùn o, Bùkọ́lá o, má forí képè o.
Kò easy. Ah.
Ẹ̀hẹ́n. Ṣó easy kíyàn sọ pé tẹ́ ẹ̀ bá tẹ́ kẹ́ bá parí justice kẹ́ tún má bógun lọ́lé o? Ó ṣọ̀ fún father in law wa ni o. Kó mọ̀ kan tó ń ṣe o. Kó má jẹ́ kí Joseph Alọ́ba kó fògùn nù ẹ́ o. Kó má jẹ́ kó ta ẹ́ lọ́fà o, Bukola Jesse. Ìfẹ́ tí mo sì ní fún ẹ, mo ní fún ọmọ ẹ Gbémi Dẹ́wọ̀n yẹn, òun mo fi ń pity ẹ o. Torí tó bá kú tó ẹ́ ń sìn, ta ló fẹ́ máa lọ wo Gbémi Dẹ́wọ̀n ní poli ní prison? Ṣọ́ ara ẹ, Jòsí máa ta ẹ́ lọ́fà torí ara ń kan Jòsí. Jòsí ti gbẹ̀kọ. Jòsí is broke. And you said something again. Ó ní pé gbẹ Joseph Alọ́ba sọ pé òun broke. Joseph ò ṣe ní broke. Are you kidding me? You guys, you elevated his tastes. You made him greedy for the fine things of life. Ẹ fi nǹkan dúdùn tọ́ lẹ́nu wò and you want him not to get accustomed to it. Bóyá èèyàn tẹ́lẹ̀ tẹ́ pé turkey tó máa ń jẹ gan, wọ́n máa ń gé sí ọ̀nà mẹ́ta ni. Ó wá di pé ó ń jẹ turkey full full kilo. Èèyàn tẹ́ pé tẹ́lẹ̀ gan, ọmọ kan ló máa ń fi sùn, ó wá di pé threesome ló ń ṣe ní every Friday. And you are saying he's not going to get broke. He's going to get broke and he will keep asking for more. Ẹ̀yin lẹ fi fine things of life, ẹ̀yin lẹ fi extravagant life lẹ fi tọ́ Joseph Aloba. So why are you complaining? Why are you crying? Why are you crying? Why are you sobbing? Ẹ̀yin lẹ fún lẹ fi tọ́ lẹ́nu wò. So you lay your bed, you sleep on it. Kẹ́ẹ̀kún lè wá sun ẹ bàbá èèyàn kan máa ń send 200,000, wọ́n máa ṣe shopping oúnjẹ fún yín, èèyàn kan máa ń ránṣọ fún yín, èmi náà máa ń fún yín 100,000. Bukky, newsflash, cost of living is high in Nigeria.
Wait, ìgbà tí ó ní èèyàn kan máa ń gbé oúnjẹ lọ fún Josie 200,000 every 2 weeks, ẹ jọ, ṣé bulldozer ń Josie ń jẹ ni? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ jókòó síbẹ̀. Joseph tẹ́ pé ó ti sọ̀rọ̀ ẹ̀ di bàbá jayéjayé, á máa sọ fún yín ni pé Ẹ jókòó síbẹ̀.
Ẹja ọ̀bọ̀kún náà.
Kí lẹ fi ṣeré bí ọmọ kìíní yìí? Kí lẹ, what are you talking about? But Joseph is not a
Bàbá olówó tó jẹ́ pé tó bá ń lọ, ó máa loud kíní mọ́tò ẹ̀.
Ó máa loud music ni tó máa ṣẹ́wọ́ sí everybody. Joseph Alọ́ba gan
Tó máa jọ̀wọ́ bàbá celebrity.
Bàbá celebrity bá tó ní frame, what are you talking about? Joseph tó wọn máa bùgá tẹ́ pé even gan ẹ̀yìn ẹ̀ gan, Joseph gan kò ń rìn straight mọ́. Ó máa ń ó máa ń gàrìn báyìí ni, àfi bí
I swear. Ọlọ́run.
Ẹ wá sọ pé ẹ kinní kan ẹ fẹ́ gbà á lẹ́nu ẹ̀.
Jo frame jo frame fún rẹ̀ tó ní frame ju Yomi lọ.
Ṣe fẹ́ kọ́ lọ́n gba àdùn láyé yín ni?
Exactly, ó ní flame ju Bella Shmurda gan lọ.
Ọlọ́run.
Ẹ wá sọ pé ẹ fẹ́ báwo ni bàbá ṣe ń náwó? Ṣó easy ni? Ṣé máa dúró ọmọ tí Joseph bí ni? Ṣé máa dúró ọmọ tó bí ni Bèwúlà ń kò Joseph tẹ́ pé ọmọ abímọ máa wò ni? Ṣé máa dúró girlfriend tí Joseph Alọ́ba náwó fún ni? Ó máa tọ́jú ilé, á tọ́jú títa, á tún tọ́jú Gùrẹ́sì náà. Ẹ wá sọ pé kí ló ń ṣe Joseph Alọ́ba? Joseph is the one feeding Gùrẹ́sì now. Òun ló ń clothe Gùrẹ́sì, òun ló ń feed ẹ̀. Gùrẹ́sì gan wà lára àwọn ọmọ Jòsí. So ẹkún ò lè wá sun pé kí ló ń fowó ṣe? Wèrè níyìn ni bàbá tó sọ ọmọ nù kóró gbá lẹ́nu yín. Ẹ wá sunkún kinní kan. Bàbá, I put it to you, bàbá, torí owó lẹ fi wá tọrọ wèrè. Bukky, you are smart. O smart bákanbákan. So wọn náà mọ̀ pé torí owó ni Joseph Alọ́ba ṣe show yẹn tó wá ń kíyìn, kò yẹ pé wà apologetic. At least I think you are catching up now. You are catching up now. You've practically woken up and you can smell the coffee. So you know pé Joseph Aloba kò bẹ̀yìn because he's sorry. No, he came to beg you people because he need that coins.
Jẹ́jẹ́ father in law ló jókòó tó ń ṣe tiẹ̀ pẹ̀lú queen mother.
Àbí?
Mo rántí ìgbà tí queen mother sọ tó sọ pé even baba Mohbad sọ pé òun ti yọ̀ǹda everything kí wọ́n ṣe é. Ẹ̀yin ilẹ̀ lọ gbé baba Mohbad, ẹ wá ń ṣe tán sí ẹ, ẹ ń sunkún. Ṣé èèyàn máa wọnú omi kó tún máa kígbe òtútù ni? Ẹ ya wèrè.
Ah, ah, and again, ẹ tẹ wánú ṣé rí àwọn people yìí, ọ̀rọ̀ yín dàbí èèyàn tí ìyàwó ẹ̀ bá kọ̀ sílẹ̀ torí ọkọ ń fìyà jẹ, tí wọ́n wá fi pé ìwọ special lọ fẹ́ ru ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ó wá débẹ̀ wá rí i pé you are not any better. Joseph Alabada practically desecrated the memory of his son, spit on his hustle, spit on the blood and sweat of that child. Ó ní pé ẹ wo lé tí bàbá wọn, bàbá celebrity ń gbé, 500,000 gbalẹ̀ mi kọjá rí, ìyàwó àwọn family ìyàwó ẹ̀ ló ń tọ́jú, kò tọ́jú mi. If he can say that about his biological son, who the hell are you people?
Kò yé mi o, kò yé mi o, bóyá àwọn ni president of Nigeria.
I don't know What made you think that you are special?
Ẹ pọ̀ ìwọ mọ̀.
What made you think that you are special? Please, ẹ̀yin people yẹ súnmọ́ bíbá ẹ̀yin tẹ́ wà lẹ́ FYP, ẹ jọ̀ọ́, ẹ ní láti bu wa, ẹ kọ sí comment section. What, kí ni nǹkan tẹ́ ẹ mu? Irú brand wo? What kind of igi olóró wo lẹ mu?
Ketamine mọ́ fentanyl ni.
Like that made you believe that you are special or what you are doing, Joseph Aloba is going to appreciate it. Hello, ṣé mad ni? Are you crazy or something? Joseph Aloba would take whatever is worth from you and he will spit on your face. That is who he is. Joseph Aloba, ìbọ́lọ́hún ṣe dá nìyẹn, òun kọ́ ló dá rẹ̀. So you guys, you get used to it and stop complaining. Èèyàn tó sọ pé ọmọ òun ò ṣe kankan fóun up until even gan dọ́là gan, Joseph Aloba, he will never speak kindly of that boy. Any interview is either kó máa portray ọmọ yẹn like an imbecile, like somebody tó lè fóbìnrin lóyún, like somebody who doesn't care about family, who doesn't care about, like, ẹnu Joseph Aloba láti gbọ́ pé Mohbad máa ń tẹ̀kẹ́ mi ì gbọ́ rí láyé mi. Ẹnu Joseph Aloba.
Imagine desecrating the memory of your son. Ń ṣe 419.
Ẹni Joseph Aloba ni mo ti gbọ́ pé Mohbad àtọ̀ ẹ̀ ò lè dọmọ. Mi ì gbọ́ rí láyé mi. Jẹ́jẹ́ mi mo ti wà, mi ì gbọ́ rí.
Ẹnu ẹ̀ gan láti gbọ́ pé Mohbad máa ń sọ̀rọ̀ bíi dìdìrín ni.
Bí dídìrín, mi ì gbọ́ rí. Joseph Aloba ló jẹ́ ká mọ̀.
Daddy, daddy, ó ti fún mi ní nǹkan jẹ. Daddy, ó fún mi ní nǹkan jẹ. Ẹnu ẹ̀ ni. Ẹnu Joseph.
Ẹni Joseph Aloba ní o jẹ́jẹ́ wa la jókòó on this space of social media. Mọ̀ pàwọ̀ oníṣẹ́ ń bí báyìí.
Daddy mi, daddy
Joseph ló wá bá wa, ló wá rojọ́ fún wa bí ọmọ òun ṣe pé, "Daddy mi, daddy mi, wọ́n ti gbalẹ̀ yẹn lọ́wọ́ mi." Joseph ni o, òun ló wá sọ fún wa o.
Exactly, ẹ mọ̀ rẹ̀ sọ.
Wọ́n ti lọ yẹn jẹ́ á máa lọlé.
Joseph ni o. Ẹ wọ́n ti nà mí, ẹ jẹ́ a máa lọlé.
Ẹ jẹ́ máa lọ. Wọ́n ti nà mí tán jẹ́.
Ìwọ ló wá sọ fún wa o. So if Joseph can say that about his son, Joseph Aloba, whenever he's talking, he doesn't address that boy as his son. He will say that boy.
You will say that boy. You will say that boy. Ẹ̀yin bí ni pé because ó sọmọ nù, automatically, oh, it makes him a good person. Ṣé you understand? So ẹkún wo lẹ wá ń sun pé Kìnìkan kìnìkan, ẹ bàbá ò mórè, bàbá ò ṣe gbá ẹ ló ẹ máa kékù ní o, Bukola Jesse.
Kò yé mi o. Wọ́n mọ̀ ìyẹn sure.
And And Bukky, o tún sọ kíní kan, ṣé mo reason why tí mo fi rántí nǹkan tí mò ń sọ yìí? Because I listened to that your show three times. I was enjoying it. Even gbogbo àṣànà, gbogbo èpè tó ń ṣe, anybody can be àṣànà. Wọn mọ̀ mi kọ́ ló bá wí.
Ọlọ́run Aṣáná yẹn ò tiẹ̀ jẹ́ nǹkan.
And that is why tí mi tiẹ̀ fi mi fi dá èpè yẹn padà fún ẹ.
In fact, ó tiẹ̀ sweet bí bó ṣe pariwo Aṣáná. Ó yẹ kí n máa mọ̀ pé ó ń du Bukky.
Ah, ó dùn o. You need to see the way she's vibrating. Oh, the way mo ṣe wò gan, ó dàbí pé ó máa affect paper renewal Bukky. Because that pain was intense.
No. No. Ah, ó lágbára. Ó lágbára.
I've never seen Bukky like that. Mi ìrírí bẹ́ẹ̀ yẹn.
Honestly.
Bukky was in perpetual pain. She was sounding like somebody who has lost it all and she doesn't mind losing more. Ó ń sunkún, ó ń ṣe show bí àwọn tó yẹ pé gbogbo ẹ̀, she's already on the floor. She's already on the gutter.
Ṣé tẹ bá tẹ bá gbọ́ nǹkan tí wèrè vengeance yẹn sọ lálẹ́ àná, ẹ yẹn sọ lálẹ́ àná, ẹ yẹn sọ lálẹ́ àná, ẹ lose everything.
Everything. I'm not surprised. That pain was severe. That pain I had the Bukky voice, it was severe. That's not the Bukola Jesse I used to know. Me, you can sense the pain in her. Bó ṣe ń sọ̀rọ̀, even the way she was breathing, you will know she was in perpetual and severe pain. And despite the fact that people were double daring her to mention Wunmi name, kò lè dárúkọ Wunmi. Is that bad? Bukky has gotten herself in a mess that she doesn't know how to get out of it.
Ọlọ́run.
She doesn't even know where to start from.
Oh God. Ó ti kọ̀wé ẹ̀bọ̀n nǹkan tí
She doesn't know where to start from. And let me tell you something. If you think Bukola Jesse doesn't know pé Ọmọ́wùnmí kọ́ ló pa Mohbad, you are lying to yourself.
Ah, sure.
It's just the shame. It's just the shame that is not allowing her to accept it in public. In the corner of her room, Bukola Jesse, she's beating herself up for involving herself in a mess and for allowing Joseph Aloba to take her for a ride.
No, No, no.
But the shame is too immense. She can't accept it.
Bene, they thought they are smarter than Joseph Aloba Because the man keeps coming out saying the carpenter.
Aloba. Like he was a weakling, right?
They now thought that he's a weakling, that he can be pushed around.
He's a weakling, I agree. Yeah. He's a pushover. Yeah.
So when he now starts showing them what he's truly made of, they were too deep in the mess they have created for him to back out. And that is why you can see the likes of Akudaya saying she paid 3 million to arrest, and they are still begging him to go and sign.
Him.
They paid him to go and sign.
Yeah, they practically pay, pay, pay. How will you pay somebody to go and sign?
Sign for something that could have
If you believe that this person actually caused the demise of my son, make it make sense. Why do you have to beg him?
It doesn't
Why?
Exactly. So he took them, he could see the wickedness in them, yeah, and he absorbed it because he is a wicked man himself. And because he could see there were people of the same likes, and he realized that he can actually make money from these people of the same likes. And he just went for it. So when they say, "Baba, I said, Darosha lo embalm," he too will come out and sell those badadadash. Ẹ bàbá ẹ sẹ́ pé Lekki Chance Fúlàní àṣàlà òun náà máa sọ ọmọ ó.
And now to you, Joseph Aloba. This is what I'm going to tell you, yeah. The dangerous thing about telling a lie is that you need to continue telling more lies to cover your previous lies. Your lies are practically catching up with you. You cannot even keep up because you sold these people so much lies and now you cannot deliver on those lies. And that's why they are dragging you to filth, because you cannot catch up. You cannot deliver on those lies. You bargained for to have Omowunmi's head on the platter for them, and you couldn't deliver. They were feeding you, they were clothing you, they were doing all sorts, they were romancing you.
Because they want you to deliver on your promise of bringing Omowunmi head to them. But because all that you build it on lies, and now it's crumbling like pack of cards. You can't even catch pack of cards. You can't even catch pack of cards. You can't even catch any sense. And that's why now it's coming back to bite you in the butt because, oh, they deliver. And you can't deliver until thy kingdom come. Because ọmọ mi kọ́ ló pa ọkọ ẹ, ló pa ọmọ ẹ. That's just the plain truth. So they will continue to drag you because the thing you promised them, àwọn tó ń fún ẹ lówó, àwọn tó ń raṣọ sí ẹ lọ́rùn, it's not because they feel sorry for you. No. It's not because they truly love your son. No. It's not because they were actually looking for the truth. No. It's because they were prepping you up to deliver on your mandate of bringing Wunmi to them for them to slaughter. And now, oh, lè ṣe. So now they are coming for your head. Or Joseph Aloba, you entered into a bargain with the devil. And who are the devil? The public. Those depressed souls that call themselves the public, they are the one you enter into a covenant with. And by, excuse me, by Jove, you will pay with everything you got, Joseph Aloba. Everything you got for them, you will repay it back in double folds. Kódà, èyí tó ti ní tẹ́lẹ̀ gan, kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí í fún ẹ gan, ó máa bá lọ, Joseph Aloba. Me, I'm telling you. So prepare yourself.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Prepare yourself because èmi ò réyàn tó gba nǹkan lọ́wọ́ èṣù tó jàre, tó jàre, torí tó bá ní pé èèyàn ní kí wọ́n wà tricky, èṣù ló ní lọ́wọ́. Tó bá ní pé kíyàn ní èké, kíyàn lábòsí, èṣù ló ní lọ́wọ́. So they will beat you at that game, Joseph Aloba. Àwọn tó lọ ṣe covenant pẹ̀lú yìí, wọ́n máa gbé ẹ sáré gan. I'm telling you, the only way they were not able to over because God has made a covenant concerning a widow. Nǹkan tó mọ̀ ń fi borí wọn nìyẹn. So Joseph Aloba, kí ni, what is your own shield? Kí ni immunity ẹ? What is your immunity? What is the barrier that you have that you cover yourself with? Your family, they don't want to see you. Both your nuclear, your extended family, they don't want to see you because they know from the very get-go the lies you've been telling, the stupid charade that you've been going on about. So they know, your family know you. Bí àwọn wèrè kan wá sọ pé ṣé wọ́n rí pé bí bàbá ṣe ń jà fún J4M, kò sí family ẹ̀kan tó join wọn, nobody from the Alobas family in Ekiti. Àwọn yẹn ní orúkọ náà, bóyá àwọn yẹn ní àwọn ọmọ tó wà ní high places, wọn ò dẹ̀ ní fẹ́ bà orúkọ wọn jẹ́. Joseph Aloba has nothing to lose. He has nothing to lose. So àwọn yẹn ò lè wá jẹ́ kí Joseph Aloba kó wá kó ṣe ẹ̀bẹ̀rò wọn because àwọn ní ọmọ tí wọ́n ń gbọ́rọ̀ sí lẹ́nu. Àwọn ní ọmọ tó ń gbọ́rọ̀ sí lẹ́nu and they have a thinking brain. Ẹ̀yin ni olórí burúkú, because how would you tell me that somebody whose family does not like? So definitely, ẹ̀yin public yẹn, you are seeing what the family as that they are not seeing. Àwọn family Joseph Aloba that they've known him for the longest, they are telling you pé this man is lying. Man yìí ń yàgbẹ́ sílẹ̀ according to ya Mohbad, ẹ̀ ń kó jẹ́. Ẹ̀yin sọ pé no, you know, you've known Joseph Aloba not even up to 5 years and you believe you know him better than his family. Are you kidding me? Are you kidding me?
Ṣé ẹ jọ mà ṣe yìí ṣe ó ní Jòsí tí Bukky sì máa arrange.
Wàhálà wọn ti mọ̀ jù, wàhálà wọn ti mọ Bukky jù, wọ́n ti mọ Bukky jù.
Ọlọ́run. Joseph bàbá Mohbad ẹlẹ́bẹ̀rẹ̀ tó bẹ̀ wọ́n fẹ́ pa ṣẹ́gẹ̀ ṣọ́ọ̀ṣì tẹ̀ ń kọ́ yìí, ẹ má sàṣùpara o.
And again, Joseph Aloba, tó bá ti rìn kó máa wẹ̀yìn ẹ o. Bukky is a dangerous person o. Bukky is a dangerous person and she's a wounded, I can't call her a lion, she's not a lion, she's a wounded rat.
Kókó ejò ni.
Wounded rat, wounded ejò ni.
So Bukky has nothing to lose. And the most dangerous person for you to go into a battle with is somebody who is afraid of losing anything. She's not scared of losing anything because she has lost it all. So Joseph Aloba, tó bá wù pé o ti jẹ lọ, o bí pé o ti lo Bukky Jesse, you are in for a rude shock. Tó bá ti rìn, kó ṣáà máa wẹ̀ yẹn ni. Your only saving grace ni pé whatever thing tó bá ti gbà lọ́wọ́ Bukky Jesse, wá bó ṣe máa return yẹn. And it's not pé mo máa forgive you completely. Ó sì máa jẹ gba ẹ̀ bò ó lè reduce. Bukky doesn't forgive Joseph Aloba. When we were telling you then that go and look at Bukky track record, Joseph Aloba, èèyàn tó ń súnmọ́ yìí kò ń ṣe ẹni tí èèyàn ń súnmọ́. Bukky is worse than the devil. People don't get close to her. Àwọn sọ fún yín gbà yẹn, àwọn tí Wùmí sọ fún yín gbà yẹn, ẹni ẹnu wá rùn. We are scared of Bukola Jesse. Excuse me, who is Bukola Jesse? Ta ló ń bẹ̀rù Bukola Jesse? Kò ní dáa fún Bukola Jesse. Bukola Jesse that cannot even fight for his child. Bukola Jesse that cannot even care for his child. Bukola Jesse tí wọ́n fi a grain of salt tí wọ́n fi tọrọ ẹ̀rí lájẹ́ kan rí. Kò lọ sílé ọkọ rí láàárọ̀ kó tẹ̀lé pé kóun close lálẹ́. Who is scared of Bukola Jesse? Bukola Jesse is stark illiterate.
Àbí kó lọ ní 12 midday, kó kúrò ní 1 a.m.
A stark illiterate, somebody who has always remained a carer for the past 2 decades, who refused to improve herself in whatever way or shape or form. Who is scared of Bukola Jesse? But we know Bukola Jesse, that Bukola Jesse is the devil herself. And when Joseph Aloba, ìgbà tí what's this, ọ̀bọ ẹ tó ń jẹ ọ̀gẹ̀dẹ̀, ó ń gbọ̀n dìbà ẹ̀ ṣe ló ń ṣèdí wúkẹ́wúkẹ́, òun ti gbàgbé, Joseph Aloba, pé nǹkan tó ń dùn mọ́yàn òun ló ń pààyàn. We were telling you when you were using Bukola Jesse to drag your daughter-in-law, when you were using Bukola Jesse to drag your grandson, ó dùn mọ́ ẹ. You were happy about it. She will call you on her show. You will give her more power to come for your grandson. Ó dùn mọ́ ẹ ńgbà yẹn. Now you should be able to enjoy it now. Now that it has come to your doorstep. You don't even need to complain. And I'm happy that òun gbà sára bẹ́ẹ̀ ni. Even gan Gùrẹ́sì gan kò tẹ́rú tó máa jáde wá ṣe show fún Bukky Jesse. Because ẹ̀yin lẹ gbé ọ̀rọ̀ yín lọ bá Bukola Jesse. You sold your family to her. And now that she cannot get Omowunmi, she would come for you. Joseph Aloba, ìwọ ni Bukky máa fi kó fánlẹ̀. So get ready. Get ready. And àwọn bíbá wa máa stream. Father in law, ẹ má bínú. Ẹ gbà bẹ́ẹ̀, àwa máa stream. Tí Bukky bá ṣe show fún yín, àwa máa stream, àwa máa analyse. This is what we are for. What are we for? Ah, ṣáà ṣáà lè ní ká má ṣe justice mọ́. What are we for? We will stream you here. Bukola Jesse sọ pé ọba ò sú òun. Ìgbà tí iná yẹn pọ̀ jù fún un, ṣé kò pariwo síta pé ọba sú òun, pé kódà nǹkan tó jẹ́ òun bá rí lórí case yẹn, òun máa faramọ́, ó máa faramọ́ na? Do you have a choice? Because you know where that case is going. Your lawyer should have told you the consequences of what you've done. Bó ṣe wà yẹn, o ò lè ríwèé gbà. Àwọn èèyàn kan sọ pé Bukola Jesse ó ti ríwèé UK mú. I usually laugh. Bukky is a bragado. She loves to brag. Tó bá yẹ pé ó ti gbàwé, ó ti ní citizenship ni, Bukola Jesse máa ti gbé sórí gbogbo wọlé. That's Bukky for you. Bukky is a bragado. She loves to brag. Even the things she doesn't have, she loves to brag about it. So tell me, why will you say Bukola Jesse ó ti gbàwé UK, ó ti jẹ́ British citizen, and Bukola Jesse, she has not even come and use it to do show láti fi lá àwọn opponent ẹ̀ lórí fracas? Excuse me, jọ. Àwọn tó bá fẹ́ máa tàn náà nìyẹn náà máa fi máa tàn. Àwọn two and a half, two and a half tán rìn ní fún ẹ̀yẹn. And ó ti ní so many court case, you have so many pending petitions, and once tó bá ti gba conviction lórí ẹ̀ ń sìn, ó ti lọ nìyẹn. Bukola Jesse, ó ti stain record ẹ̀ nìyẹn, ó ti stain record ẹ̀ nìyẹn. Ìgbà tá a dẹ̀ ń sọ fún ẹ, even though I don't like this woman, Iyalaje courtroom, I remember she did a show about Bukola Jesse constantly coming for Liam, and she said something. She said Bukky kó rọra máa ṣe, that she's doing too much.
You are very right.
Like woman yẹn.
Òótọ́ ni.
I don't like Iyalaje, even the role she played in this J4M, I will never forget. But that show, That lady, she said nothing but the truth. Ó ní Bukky, ó ní èpè tí Bukola ń ṣe, ó ní the way bí Bukky ṣe ń ṣe lórí case yìí, that is too much, that she doesn't have boundaries, she doesn't know when to stop. She said it. Even Kogberegbe did not one show, more than one show, about the way bó ṣe gbé ọ̀rọ̀ yìí sórí. Everybody, they called you, àwọn tẹ́jọ́ wọn fracas, they called your attention to how you were doing too much. You told them to F off. So ẹkún wo ló wá ń sun lé ní sìn, Bukola Jesse, tó wá ń sunkún sí mi létí? Mo kàn ẹkún yẹn báyìí, inú mi kàn ń dùn ní, ó dàbí pé kí wọn máa kọrin sí mi létí. Kí ni mo sọ fún yẹn? I listen to your show three good times.
Ẹ̀yin nìkan kọ́. Update tí mo ṣe yẹn, láti inú mi mo fi ṣe pé ó dùn mọ́ mi, like inú mi dùn gan gan.
Àní mo gbọ́ show Bukola Jesse three good times lánàá. I'm not kidding you people, I'm telling you. Inú mi dùn because I just couldn't get enough of it. It was just too melodious to my ears. The way bó ṣe ń sunkún, because I could feel the pain in your voice. I could feel the frustration in your voice. I could feel the defeat in your voice. Because ó ò tẹ mọ̀gbà tó sọ gan pé J4M go ò ní sọ̀rọ̀ pẹ̀ mọ́, ò ní ṣe J4M kìíní kan kìíní mọ́ ẹ, ò ní sọ̀rọ̀ nípa J4M yẹn mọ́ o, but wọ́n máa wá fún mi. It shows that the gag order got you in a chokehold. Because that's what they were actually telling you, that don't speak about Omowunmi, about this J4M, or malign her with this J4M of a thing. So we got you where we want you to get you. So at the end of it all, Bukola Jesse, Wunmi ló borí ẹ̀ now. Ọmọwùnmi ló borí ẹ̀, Liam ló borí ẹ̀. Because ìwọ ló ní court case upon court case, and Joseph Aloba cannot even help you. Joseph Aloba cannot even send you word of encouragement. He cannot even send you one pence to help you here. And at the end of it all, to crown it up for everything, Bukola, and ẹ mọ̀ nǹkan tó ń ya Bukky ní wèrè. The fact that Joseph cannot sue Wunmi, ìyẹn gangan lẹ́kùn yẹn, Sister Morire, ìyẹn gangan, ìyẹn ẹkún yẹn gangan.
Ọlọ́run.
Ẹkún yẹn tó dábàá pé kí ló ń pa Bukky lẹ́kún. The fact that Ọmọ́wùnmí ti kàbọ̀ Joseph Alọ́ba lójú, wọn ò dẹ̀ bí Joseph dá kó ṣe anything. Ẹkún yẹn gangan nìyẹn. Ẹ má sọ pé ẹ kíní kan sí kan tó ń ṣe Bukola Jesse. The fact pé Ọmọ́wùnmí lọ ga ẹ, ó lọ gé, ó lọ gun ẹṣin ká Joseph Alọ́ba mọ́lé.
Ọlọ́run. Ogun ó sọ ní ojo ojo.
Ìyẹn gan, ẹkún Bukky nìyẹn.
Ẹ ó ní effrontery, ó lọ ń sùn bàbá Mohbad, ó ní bàbá Mohbad ò dẹ̀ lè ṣe.
Ó tún sọ kíní kan, ó ní ẹ bàbá ẹ lọ́ọ̀yà yín gbọ́dọ̀ ṣe nǹkan sí o, lọ́ọ̀yà yín, you go explain tire, Bukola Jesse.
Ọlọ́run.
You go
Òun pẹ̀lú Yomi, wọ́n máa explain tire.
you go explain tire. Èmi sọ fún yín, mo sọ fún yín, mo ní ẹ mo máa ń sọ all the time and I will not stop repeating it. Joseph Aloba, tí wọ́n bá bí pọ̀nrín máa pọ́kùnrin ìyáláyà ẹ̀, tí wọ́n bá bí babalá bàbá ẹ̀ dá sùn mi. Ṣé mo pé ẹ mọ̀ pé a máa ń sọ bíbẹ̀ all the time fún ẹ̀yin tó bá tún wà ní FYP? Ẹ bá sọ pé, "Hey, kí ló ṣẹlẹ̀?" Joseph Aloba, we double dare you. Oh, ẹ jọ kí èèyàn lè tún fi dí ẹ̀yàn báyìí.
Ah, wọ́n tẹ̀ double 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 double.
I triple triple hundred triple, kí ni mo tún lè sọ báyìí? I tó o bá sùn mí, kò ní ra gbá fún ẹ, Joseph Aloba. Let me even crown it up. Let me crown it up. Tó o bá sùn Ọmọ́wùnmí Cynthia Adébájọ for the demise of your son, kò ní bẹ́ńṣọ́ fún ẹ, Joseph. Àwa là ń sán bíbáyìí.
Àṣẹ wá.
Kò ní ra gbá fún ẹ, kò ní ra tissue paper fún ẹ. Tó o bá
Kò ní ra kò ní ṣa nǹkan tó dáa jẹ.
Ò ní ṣà nǹkan tó dáa jẹ. If you don't sue her for the demise of your son, àní o kò ní ra gbá fún ẹ, kò ní ra pencil fún ẹ.
Àṣẹ.
Àwọn sọ fún yín pé ẹ jọ̀ọ́, ẹ gbé wa lọ sí ilé ẹjọ́ pé Wùmí ló pa ọmọ ẹ.
Jọ. Àbí?
Evidence tó ní, whether on TikTok, outside TikTok, kó jọ lọ fi sùn mí pé òun ló pa ọmọ ẹ.
Simple. Àwa pariwo tẹ̀ ń pa.
Ọlọ́run o. And Papa Shit, you know you always say something that Wunmi should sue Baba. Wunmi has sued Baba now. Tell your father-in-law to your Joseph Aloba to do his worst.
Shebi you used to tell if Wunmi, I remember this idiot, no, kí lórúkọ bọ̀bọ̀ yìí, insider. You be saying, if Wunmi feel Joseph Aloba has defamed her, if he's sure for her, she should sue Baba. But Papa Bingo, Omowunmi has sued Joseph Aloba. Tell him to counter sue. All that your nonsense submission that you do on your gutter platform, take all those evidence you've been able to gather for the past 2 years, give it to him to go and counter sue. Do you hear me? Go and give it to him to go and counter sue. Ṣé mo bí tí mo ti mọ̀ pé àwọn people yìí, they've lost it.
Big time.
Táwa bá ń sọ, táwa bá ń give instances ibi tí Joseph Aloba ti ń defame Wunmi, we will lose count, Sister Mayor.
Too much. And you know the worst is Papa Shit.
But the only thing,
He is a bloody gaslighter.
The only thing That is a gaslighter and is a coward.
He is a liar, a clown, and a lazy clown.
And Sister Mayor, the only thing that these people believe that they have against Wunmi was a private conversation, a private call that a daughter-in-law made to her father-in-law to tell her dog, to tell his dogs to put a leash on his dogs. That is the only thing they think they have on Omowunmi. And let me put it to you, in case you don't know, you people, Joseph Aloba releasing a private conversation is a crime. So Me, I don't know me if you believe pé that's the only thing.
Kò yé wa. Ẹ tẹ̀ tún school Yomi wèrè náà sọ làárọ̀ yìí, ó tiẹ̀ dá, ó máa máa gbọ́.
So the bá fi pé maybe that is the only thing pé ó pe bàbá ọkọ ẹ̀, ó kí fún. If Joseph bá fi pé he has a defamation case, let him go ahead. We will be waiting for him. We will be waiting for him. Ó máa wá sọ pé ṣé Wùmí wá sọ online ni àbó pé lórí private call. Wọ́n dẹ̀ máa bèèrè ẹ̀ pé báwo ni conversation yẹn, báwo ló ṣe data, because Joseph Aloba admitted that he gave it to his bloggers. So kini that, and that is how useless you people are. You cannot even give more than that instance for the past 2 years.
Bene.
If that's the only thing you have on Omowunmi.
She didn't come out to tell us what happened to her husband. Wumi didn't tell us what happened to her husband. Wumi, come and tell us what happened to your husband. Àwọn olùṣẹ́ aláwọ̀ kò. You know the other part.
And as for you, Papa Shit, sórí wọn tiẹ̀, sórí case tiẹ̀ ló máa dùn jù. And you know why? Because you don't have family. O ò rẹ́ni bí ẹ, o ò tí lè re jáde. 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 You will be left dry. You ṣé bọ́ àwọn wèrè Sam Sorenke àbí Somdium àbí Somdium, ṣe bó sì náà wọn wèrè, bó tẹ̀ jẹ́ pé àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn tọ́jọ́ máa ń kiri gálà, tọ́jọ́ máa ń gbénu àgbẹ̀tẹ̀, wọ́n tẹ̀ ṣe máa lọ ń wò. Èmi fẹ́ wo àwọn wèrè tó ní l'abroad yẹn tó fẹ́. Anyway, bí arótìmí lè wá látàbújá ṣá tó máa wẹ̀ sórí tiẹ̀ ló máa easy jù. Ah, ó tiẹ̀ ló máa rí jù, ọ́ máa ti lọ lá ẹ̀ jù nínú cell yẹn, gbogbo irun tó kó sórí yẹn, Gbogbo pọpọ́ọ̀fù tó kó sórí yẹn.
Ó kún ṣèdí gèlèmọ̀ bíi ti yọ. Wọ́n máa Gbogbo pèlèpèlè díẹ̀ náà máa yọlé lọ́wọ́.
Continue ṣáà máa bá bọ̀ èmi.
Bẹ̀nẹ̀, ó rántí ìgbà tí Papa Shit lòun ò ní dóbò ọ̀ǹtí táwọn bá tó gba justice.
Justice.
Òkóbó olòṣì, wọ́n fẹ́ ìwọ́ róbò tó tẹ́lẹ̀ ni.
And Sister Samuel, do you know why I'll be so happy when his own time comes, which is coming soon, sooner than he expects? I want him, the way bó ṣe máa analyse, tó ṣe máa ń ràn mouth ẹ̀ yẹn. I want to see how he will be able to run his mouth out of that trouble. Èmi fẹ́ rí gbogbo kinní kan, Baba should have done this, Baba should have done that.
Ọ̀bẹ bá kẹ̀ǹjẹ̀, ọ̀bẹ má kẹ̀ǹjẹ̀.
Me, I want to Exactly.
Èyí ọ̀bẹ má kẹ̀ǹjẹ̀.
Me, I want to see how you'll be able to talk yourself out too. And the funny thing about these people is that they will be saying, Baba, that's Papa Bingo. You should have done this, you should have done that. Papa Bingo, I put it to you. Even if you were the one that Joseph Aloba have listened to from the very get-go, he will still lose. That is just it. You wouldn't have done anything special. You wouldn't have done anything better than what the critical morons have done.
Papa Shit cannot read two lines properly.
If you give Papa Shit a book of a 3 years old, pé Mr. Giwa is a shopkeeper. He has his shop at number 6 Kano Street. Mr. went to buy Maggi from Mr. Giwa. Give that three lines to Papa Shit to read. He can't read it successfully. His brain is leaking. He is a bloody nuisance. Google lawyer, olóṣì olódo.
And he's a content creator too.
Ẹ àwọn àpẹẹrẹ ní kíní.
Papa Shit. So if you say Baba failed because he didn't listen to you, he didn't do anything, you are just hyping yourself. There's nothing special that you would have done that is better than the critical morons. And it will still yield the same result because you taking oil from a dirty bottle and putting it in a clean bottle doesn't make it clean. It's still the same thing because you will be building your own nonsensical foundation too on lies, and it will still be the same result. So even tí Joseph bá ní pé okay o, ah, at the end of it all, I want to submit to the will of Papa Bingo. I want to submit to the will of Akudaya Erise Inosa. It's still the same. Ẹ tún máa lulẹ̀ bọ̀ náà ni. Even yours might even be worse than the critical morons. Because all your nonsense, all your submission, they are built on fallacy, they are built on yeses, and they are built on lies. So it's not going to yield anything. So don't flatter yourself. Pé hey, Baba should have done this, Baba should have kíní kan. What would you have done? Who mommy here? Just make us laugh on this platform. Analyze on your platform over there. Tell us the evidence you would have given to Joseph Aloba to go and sue me. Or tell us the evidence you think that you would have given to the court for them to put chains on Omowunmi. You just do the analysis of your profile. We will stream it here. We want to listen. What's the analysis?
You know why I don't like that woman? Because you know why I don't like that woman? Because you know why I don't like that woman? Because when we are asking her to come and talk to us, she did not.
As who are you? As who the hell are you? In the first place, in the grand scheme of things, ta ni family ẹ, Papa Shit? Ta ló mọ ìrandíran ẹ?
Aláìyá ẹ̀.
Ta ló mọ ìyálàyà ẹ? Who are you? It's just like a lizard claiming to be a crocodile. A lizard be even if you take a lizard out of wherever he is, he's still a lizard. You are just a lizard. You are not a crocodile. Because someone say, hey, kìíní kan, I would have done this, Baba did not listen. Kìíní kan, kìíní kan, oh, wèrè kan tó máa lọ comments bẹ́ẹ̀, Prophet Papa Shit. You don't need to be Papa Shit to know that Joseph Aloba cannot yield anything successful. You don't even need to have any brain to understand that. It's a common thing. It's just a common knowledge. If you have basic knowledge, if you have common sense, you will know that anything built on lies, it will only take time. It will crumble. You don't need any soothsayer to tell you. You don't even need a Papa Shit, a glorified nuisance to even tell you that. If you had common sense in your head, you won't be waiting for Papa Shit to tell you that Joseph Aloba will fail. You wouldn't even be waiting for the likes of Papa Shit, the likes of Akudaya to tell you, the like of Andis to tell you that Papa Shit will fail if you had any common sense in that your brain. Because we've told you from the very get-go, not today, not yesterday, years ago, from the very get-go, that irọ́ lẹ̀ ń tàbí èlùbọ́. Ẹ̀ẹ́dẹ̀ lè mú kankan yọ ń bẹ̀, ẹ máa lulẹ̀ ni. Ṣó easy ni? Àwa la fún yín ní Lulẹ̀ Nation, àwa la fún yín ní Dáwókù Nation. Ṣé orúkọ yẹn ò ròyìn sìn? Ìgbà tá à ń fún yín lórúkọ yẹn, ń ṣagídí, ẹ̀ ń jọra mọ́lẹ̀, ẹ̀ ń lọ́ wa lọ́wọ́ ń bì báyìí. Ìgbà táwa fún yín ní Lulẹ̀ Nation, it has not even gotten to this stage. Kò tẹ̀ tí worst báyìí na star mi o, kò tẹ̀ tí worst báyìí, kò tẹ̀ tí dojúrú tó báyìí now. When we predicted that name, àti stamp ẹ̀ lẹ́yìn lórí pé Lulẹ̀ Nation ni yín. Bẹ́ẹ̀ lọ sí south, bẹ́ẹ̀ lọ sí north, bẹ́ẹ̀ lọ sí east, bẹ́ẹ̀ lọ sí west, one thing is constant, the truth. You go to the end of the world, you go to the north, any part of the world, the truth is the truth. It doesn't have any color.
Àwọn aláṣẹ.
The truth, it doesn't have any color.
Àwọn aláṣẹ.
The truth, it doesn't have any color.
Àwọn aláṣẹ.
See, yes, who are you? I'm a public nuisance. My name is Papa. Public nuisance. My name is Papa.
Public nuisance. My name is Papa 3 o'clock, so so and so. Because Baba say, Darosha say when he entered the house, the body is already smelling. Because Baba say they embalm him. Because Baba say he saw pool of blood. So mad ni. Ah, just mo ṣe something. Go and just listen, because I know that's the nonsense you've been peddling all this while. Tó bá lọ sí court sí, okay, I think he died on the 11 because his body, they wrap it with foil paper. Because they put salt on his chest, because he not say 3 o'clock in the midnight. Somebody ṣé judge òní ni pé somebody bundle him up for me, bundle him up. Ẹ má jòrò, ẹ má jẹ́ kó rọrùn for 2 years. Kẹtẹ ẹ má mi tí ẹ fẹ́ dájọ́ fún ẹ lọ wábì kan so mọ́ kọ́ máa fún lógún abẹ́rẹ́ kẹ́ máa bá mi gún lábẹ́rẹ́ títa rẹ̀ máa fi yá. You don't even need kíákíá lọ́ máa bundle àárò yá nìyẹn. Ìyá Abẹ́òkúta yá, ibẹ̀ ló máa ti bá rẹ̀. And these are the nonsense that these people have been saying for the past one year. This is the thing that Papa Shi think is enough to convince the court that Mohbad died on the 11. These are the narratives that Papa Shi believe that the court, a sitting court, should take serious, that Mohbad actually died on the 11. Ẹ wọ́n wọlé tá à ń bá tó nine people yìí. Mo máa ń bèèrè all the time. Báwo mo ṣe débí? Every day mo máa ń bèèrè lọ́wọ́ ara mi. I beat myself up all the time. Báwo mo ṣe débí? Báwo mo ṣe bára mi láàrin àwọn wèrè, àwọn abirùn yìí? This is what you will go and say. But this is why Mohbad, you believe Mohbad died on the 11. Imagine. Imagine. Ẹ̀yin èèyàn, ẹ gbà mí. Imagine. Tọ́lá ní pé why do you think Wunmi die, Wunmi pa Mohbad? Because Wunmi say, I will, my lord, Wunmi say, he told Mohbad, he told Mohbad, he told Mohbad, is Lolifrosh still alive or is he dead? Like, I don't know. And then you will say again, Mohbad, because Adura say, even though it wasn't in the citizen, because Adura say anybody that saw my brother, ṣé on so so day, that person is lying. Àwọn ẹ̀yin èèyàn, the way I'm saying it now, you people are laughing, but it's not funny. These are the narratives that these people have been peddling, and these are the things they believe that is sufficient enough for them to go and tender at the police and at the court of law. These are the things they think that a competent court of jurisdiction should take them serious. And they will always act surprised why nobody is paying them attention, why nobody is paying attention to them. Because mo ṣe ń sọ létí yín sìn, is it not sounding like somebody who is insane? Like the submission I'm saying now. Bí mo ṣe ń sọ, it might sound funny to you people, but this is the reality of those people on the other side. This is their truth. This is what they believe is their truth. Ẹ gbà mí. Ẹ̀yin èèyàn, come to my aid. Help me out here, people, please. Help me. This is the truth. This is the evidence that Papa Shibingo and this and co, Expander, Yomi Fabiyi, that they want to take to the court of law to go and use it to put Omowunmi behind the bar. Ikọ̀ ẹ̀yin èèyàn, ẹ kàn rẹ́rìn ni pé ah, so for people that are you new to this thing, that they are just passing by, this is why they believe that this is what they think is enough for the court to believe that Omowunmi pied her husband. Because according to them, Wunmi it's because according to them, Wunmi jacked Mohbad's clothes, and jacking his clothes automatically sniffed the life out of him. These are the people, èèyàn. These are their evidence. Because according to them, Baba Iya Mohbad said Wunmi called her pé ṣe gbọ́ anything ni nǹkan tó pa Mohbad nìyẹn, yín people yìí.
Wunmi team, nǹkan tó pa Mohbad mo sọ fún yín o. Because ìyá Mohbad said Wunmi called her and ní pé ṣe gbọ́ anything. Nǹkan tó pa Mohbad nìyẹn o, ẹ̀yin èèyàn. Because Wunmi said, the nurse said when she came, they were mopping water on the floor. Nǹkan tó pa Mohbad nìyẹn o. For you people that are wondering pé kí ló pa Mohbad, nǹkan tó pa Mohbad ni mò ń sọ fún yín yẹn o. Because according to Yomi Fabiyi, Adura chatted me. Nǹkan tó pa Mohbad nìyẹn. Because according to Yomi Fabiyi, there was a CCTV camera where Mohbad was staggering and everybody, they were crying a day before. Nǹkan tó pa Mohbad nìyẹn o. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́ o. Shock in the comment section, come and come up and come and teach me how to speak English. Nǹkan tó pa Mohbad nìyẹn o. Because according to talent tó máa ń sọ̀rọ̀ again, Aries.
Wèrè ó ní na by force to speak English. Wèrè.
Because according to Akudaya, well, Wunmi did not. Wunmi said the car was not working that day, and that was why she believed. Evidence choke. Sister Fumestic, ẹ̀rí pé evidence choke gan. Sister Morire, ṣé lè yóò tó kí wọ́n lọ arrest baby yìí báyìí?
Ó tó gidi ẹ evidence yẹn ṣò ó yapa gan.
Sister Mayor, ṣé ẹ̀rù ò máa bà yín ni? Sister Mayor, ṣé ẹ̀rù ò máa bà yín ni? Ṣé ẹ̀ máa gbọ̀n báyìí?
Tí òkè kò sì lọ jàre, ọmọ nǹkan tó ń sọ ọkọ̀ wọlé ni ò mọ anything.
Ṣé ẹ rí pé evidence yẹn ti pọ̀ jù?
Ó yapa, ó yapa.
So if these people are saying pé àwọn ọlọ́pàá ò take wọn serious, ṣé ẹ rí pé ẹkún wọn ó wà justified? Ṣé ẹ rí pé ẹkún wọn ó wà justified? Ẹkún wọn yẹn ó tó kọ́ máa sunkún lójoojúmọ́ torí gbogbo evidence tí mo kà á lẹ́sìn.
Ó tó.
And kí ni Andis máa ń sọ ń gbà yẹn o? Andis máa sọ pé ṣé òun ló máa sọ pé ikú tó yẹ kó pa Liam ló pa Mohbad, àbí Aries kan ló máa ń sọ yẹn ṣá? Mi tiẹ̀, I can't even differentiate them.
Ta ló tẹ̀ máa ń sọ? Wọ́n máa ń sọ. Ó dà pé
Because ikú tó yẹ kó pa Mohbad ló pa Liam, evidence tí wọ́n ní nìyẹn o. You guys, welcome to my pep talk. In case ẹ bá rò pé kí ni evidence tọ́wọ́n people yìí ní, evidence yẹn ni mo kà á lẹ̀ fún yín yẹn. In case ẹ bá rò pé ah, àwọn people yìí, bóyá ká tiẹ̀ gbọ́ nǹkan tó ń sọ, evidence yẹn ni mo kà á lẹ̀ o. Ẹ̀yin èèyàn náà, tẹ́ bá ẹ lè bá wa fi sí comment section if you can. Shoke, welcome on board o. Come and teach us how to speak English, please. You can unmute and come and teach us. Give us English class, please. Thank you. We are waiting o. You're already up, please. Come and teach us, please. We don't bite here o. We learn every day. Come and teach us class. You will start from the basic, please. Thank you. Shock, ṣé Mr. ni àbí Mrs.? You can unmute o, because you need to have balls for you to say something. So come and tell us. Thank you. You have the floor.
Wèrè ti jápa.
You see cowards, that's how they are. Bloody coward. Imagine you don't even have balls. You don't even have that kini. You, ah gosh, man. Èmi fún ara mi. Gúdúgúdú ni mímì fìgbà kan túra lẹ̀.
Ẹ̀wọ̀n kò gbọ́ nǹkan tẹ̀ ń sọ, ó kàn wọlé, ó dà pé ó jábọ́ ni.
Tó bá Tó bá nà mí pẹ̀ ní ọ̀rọ̀ ẹnu, ah, ó get as e be o.
Ó wá ń gbọ́ àwọn nǹkan tẹ̀ ń sọ, ó já wọlé ni, kò mọ nǹkan tẹ̀ ń sọ láti ilẹ̀, kò gbọ́rọ̀ yín láti bẹ̀rẹ̀, ó kàn já wọlé gbà tó wá ń sọ.
Then people should learn to listen before they just open their gutter mouth.
Tẹ́ wá ń sọ àwọn English àwọn Josie supporters yẹn.
Andy.
Òun ló wá wá ń rí àsì.
So at least you don't know anything, you just já wọ ní kíní ni. So ẹ jọ yín yọ ẹ dey help me out pẹ̀lú evidence na. Sister Morire, ẹ má kọ̀ dákẹ́ síbẹ̀. Ẹ sọ evidence.
Mo ń gbádùn yín, evidence yẹn ni dání ó pọ̀ gan.
Ẹ mọ̀ pé Okay, yeah, God bless you. Lekatu, Wunmi refused to hand over Liam placenta. Nǹkan tó pa Mohbad nìyẹn o. And again, Wunmi gba doctor report, kò fi sílẹ̀. Nǹkan tó pa Mohbad nìyẹn o.
Ẹ̀hẹ̀, another layer, another evidence, àwọn baba Liam. Ah.
Okay, àwọn baba Liam. Okay, God bless you. Àwọn baba Liam, nǹkan tó pa Mohbad nìyẹn o.
Tí recently tí ẹ lélẹ̀ bá Wùmí sọ pé àwọn baba Liam.
Ló ẹ jọ yín èèyàn, ikú mélòó wà ní Mohbad kú báyìí?
Ah, Olúwa o.
And Yeti 70 máa ní pé Wunmi said, and I quote, gbogbo ẹnu mo fi sọ, Wunmi ló pa Mohbad, nǹkan tó pa Nǹkan tó pa Mohbad nìyẹn o.
Mohbad.
Wunmi said, and I quote, Libet, I've said that now. Lily, three people went out at 3 a.m. The driver said, okay, somebody call him. Pé èèyàn tó gbé yẹn, go and report yourself at the police station.
At the police station.
The person is already dead.
Yeah, around 9 a.m. on Monday. Evidence wọn nìyẹn. Evidence yẹn ṣòkè gan, ó lágbára. Ìyá mò fọ aṣọ ẹ̀jẹ̀ zálẹ̀. Evidence kan náà nìyẹn. In fact, wọ́n tẹ̀ ti try fún yín lọ́sàn-án yìí. Àwọn evidence yẹn ṣe ṣáà ti kọ́, ẹ ti kọ́ àwọn evidence yẹn lẹ̀. Àwọn ti sọ kalẹ̀. Ṣé kò ń ṣe mistake náà fi sọ kalẹ̀ yìí? Àwọn evidence wọn yẹn lágbára, àwọn tí ò gbádùn, àwọn wèrè. Ẹni a wí fún ọba ẹjọ́ ó gbọ́. Yeah. Àwọn evidence wọn nìyẹn. Baby soft life, ó dà pé ẹ ti gbòkè ṣe fẹ́ sọ̀rọ̀. I mute sí 12 ẹ̀yìn kan.
Wunmi said, and I quote, ha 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 ha. Èmi Yétúndé mo sọ bẹ́ẹ̀, èmi Yétú 70 mo sọ bẹ́ẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀. Ikú tó yẹ kí Liam kú, òun ni Mohbad gbà kú.
Òun ló gbà kú.
Ẹ olòṣì olórí burúkú ara Yétú 70, ìwọ wá ń sọ pé wo bá wọn sọ pé if you come for Baba, I will come for you. Ẹ ìwọ ń parọ́, oníkan lọ mú record ibi tí wọ́n ti sọ wá, olòṣì onírọ́.
Wọn ò tí ì débì kankan o, wọ́n ti ń deny.
Olòṣì, kò sí nǹkan kan tí wèrè ara ẹ̀ mọ̀ pé ẹ̀mí mi tó wọ̀ọ̀sì jù between wa àti Suzy. Olòṣì, wọ́n ń kọ́ pé èèyàn kan ní HDHD, ó ní HDHD, HDHD kọ́, HDTV ni. Olòṣì ọlọ́pọlọ ọlọ́pọlọ lílọ olóòórùn. Ẹ ó ní ìwọ ògbójú ẹ̀ síta.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kí ló dé tí ẹ fi mú network mi dání? Ẹ jọ̀ọ́, kí ni mo ti sọ láàárọ̀ yìí láàárọ̀ èmi àti yín?
Kò yé mi o.
Ẹ̀yin tèmi, ẹ mọ̀ pé ẹ̀yin ò lè parọ́ fún mi. Kí la ti sọ sìn?
Àti ìgbà tí sọ̀rọ̀ ní ẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀.
Ṣe bẹ́ẹ̀ tẹ̀ tún help wọn ni, ẹ tún help àwọn people yìí ni láti gather evidence.
Ẹ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ẹ̀yin comment section, wọ́n ti wá fún wa. Kí la ti sọ?
Kò yé mi o.
Kí la ti sọ?
Wọ́n ya wèrè ni.
À ń fún yín ní evidence tẹ́ máa mú lọ sílé ẹjọ́.
Ẹ̀yin tẹ̀ ń fún wọn láwọn nǹkan tó máa lò tẹ̀ ń help wọn.
Ẹ̀ ń ṣagídí pé ẹ kíní kan ara yín máa ń kó tọ̀rọ̀.
Bàbá bàbá Bàbá, ó yẹ kẹ́ ti sún àdúrà, kẹ́ ti ṣe wọ́n gbàdúrà pamọ́ ṣó dáa bẹ́ẹ̀.
And okay, and Adura said and I quote, ìyẹn náà wà ń bẹ̀.
And okay, Address and so please, fún ẹ̀yin other side that you are always quick to come for Joseph Aloba, that why is he not suing Omowunmi?
Àdúrà.
If you are a sitting judge and Joseph Aloba ó wá gbé gbogbo narrative yìí wá síwájú ẹ̀, ṣe máa have
Kí ló dé ẹ fi network bẹ̀rẹ̀ lẹ̀?
brain yìí ṣì ń ṣe.
Kí ló ṣẹlẹ̀ gángan? Gbogbo yín bíi 1 million lẹ́ máa bọ́ta one time bíi èèrà torí ṣúgà. Orí bí làwa máa ń wá. Ẹ fi network bẹ̀rẹ̀ lẹ̀, kẹ́ get out, kẹ́ kó sì lọ.
Ẹ̀yin oníranù, kíjà tó ṣẹlẹ̀ láàrin
Èmi máa èmi máa sọ tẹnu mi.
Wọn kì í pa oògùn mágogo lẹ́nu. Wùnmí máa A ti ń gbọ́.
Ẹ jọ, ṣé ẹ ń gbọ́ mi? Ṣé ẹ ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
A ti ń gbọ́ jàre.
Sami yo. Ẹ wo, ẹ wo, ẹ kò síbi táwa ń lọ. 24 hours ni wá ń bìbà. Tí mo bá sọ lọ́sàn-án yìí, màá sọ lálẹ́. Tẹ́fìwẹ̀ bá ti cool down, màá sọ.
Àbí ṣáwa ṣáwa níṣẹ́ iṣẹ́ kan
Ẹ yòóyàn kò lè pa àwọn oníṣẹ́ náà. Àwa tó pa alábọ̀dọ̀ ni wa, àwọn oníṣẹ́.
Àbí Ọlọ.
Àwa máa sọ tẹnu wa, ìmí láàní sọ, a máa sọ eléyìí lórí J4M yìí, a máa sọ eléyìí.
Ẹni ẹ wọn láà níṣẹ́, Wùnmí ń
So
Ẹ
sanwó fún wa. Ṣé mi ní wá resume síbi tó ti ń sanwó fún mi ni?
Kò yé mi o.
Ayamada. So ẹ jọ̀ọ́, if you are a sitting judge and Joseph Aloba came to your courtroom and said, "My lord," okay, ó put in application, and in the application, ó state the reasons, ó kọ sínú affidavit the reason why he wants supporting statement ẹ̀, reason why tóun fẹ́ kí ẹ lọ gbé Ọmọ́wùnmí. Ó wá ka gbogbo bádádàṣì tí mo sọ kalẹ̀ yìí. For some of you, not all of you on that side, some of you, ẹ ní ọpọlọ, but ìka yín pọ̀ ju ọpọlọ yín lọ, so you can actually think. And you are a sitting judge, and ìyẹn wá kẹjọ ìwà bá yín pé, okay, ẹ bá mi arrest ẹni yìí torí mo believe pé nǹkan tí nọ́ọ̀sì yẹn wá sọ kò mọ́gbọ́n dání, nonsense ni, wọ́n sanwó fún ni. Nǹkan tí mo believe pé èèyàn, somebody came out 3 o'clock in the midnight, and somebody called Yeti 70 said, she said, and she quote that blah blah blah, the Sanshitu is working for Iyabo Ojo. So in a nutshell, that was what led to the demise of Mohbad. And also because somebody said ikú tó yẹ kí Mohbad kú, òun ni tí Liam kú, òun ni Mohbad kú. And again, my lord, Lord, my lord, man, okay, I'm listening. Anything else? Okay, my lord, because then Wunmi said, and we hear that we were not there, oh, but somebody said in the car, Wunmi said, "I will end your career just as a Lil Frosh girlfriend ended his career." Okay, no, okay, I'm listening. And because Wunmi is not a good wife, she only prepare Indomie. So prepare Indomie. So prepare Indomie. So prepare Indomie. So let's be real here. Jokes apart. Is that enough reason? Is that nonsense sufficient evidence enough to actually convict Omowunmi? Why I'm asking this question is because you keep saying the court, they are not listening to you people. The courts are not doing what you want them to do, not what they should do. If you are the courts, and I'm asking you now, okay, according to Immunizer, Wunmi is aggressive. God bless you, Sir Mark. So if you are a sitting judge or you are the judiciary system, and somebody come to you and made this prayer to your courts, how are you going to judge it? Please be truthful yourself. Be truthful to yourself for once in your miserable life. People on the other side. Báwo lẹ ṣe máa judge case yìí? Because you come online, you cry every day. You come online, you weep every day that the court has been compromised, the Nigerian police have been compromised, no, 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 no has been compromised. Tell me, if you are the police, if you are the courts, and I came as Joseph Aloba to come and tell, to come and complain, put all this complaint before you, kí ni báwo lẹ ṣe fẹ́ dájọ́ yẹn? Is that enough? Okay, Wunmi gave her mother-in-law one meat. Is that enough reason? Is that sufficient enough to prove that she's guilty beyond reasonable doubt? Ẹ máa wà okay. Last last, ẹ máa wà okay. Take it or leave it. You don't even have a choice. You don't even have a choice. Tẹ́ ẹ bá wà okay ní ti lẹ́rọ̀lẹ́rọ̀, tagídí tagídí, ẹ máa wà okay. I'm telling, ẹ máa wà alright.
Because ìra kankan ò ní rin Wùnmí. So good people, go, ẹ lọ sí mi ẹ̀dọ̀. À ń ṣe gbọ́kàn tí Bukky Jesse sọ fún yín. Ó ní if what they are seeing, the Nigerian police did not seeing it, there's nothing they can do. Shikena. Bukky ti sọ fún yín pé ẹ̀yin àtòun ẹ máa kékú ni, that all what they've been doing is just noise lórí afẹ́fẹ́, pé because at the end of it all, ọlọ́pàá àti court ló máa fún wọn ní justice, and if they are not buying into your bullshit, there's nothing on earth and even in heaven that you can do. Èmi kọ́ mo sọ o, mo kàn paraphrase ni o. That was what Bukola Jesse said. Èmi kọ́ mo sọ. Tí etí bá ń dùn yín, go and listen to what Bukola Jesse said. Ó ní pé kò sí kẹ́ máa lọ gbàdúrà, kò ń ṣe ẹ fún mi ní 6 months, ẹ fún mi ní one week, time yẹn ti kọjá. Ẹ fún mi ní 6 months, ẹ àmọ́ àyà ni mo gbà yìí, kò ń ṣọyàn, gbogbo yẹn ti kọjá. She is putting it to you pé court àti ọlọ́pàá ló lè fún yín justice, and if the court and the police, they are not buying into your hearsays, they are not buying into your conspiracy theories, you can burn in hell. Ẹ kàn wọ́n máa rojọ́ ni, nothing is going to change, not today, not tomorrow and not forevermore. Bukky ló sọ, èmi kọ́ mo sọ. Bukola Jesse, your alpha and your omega, ló sọ. So nǹkan tí ó sọ fún yín nìyẹn. And you people are so funny. The likes of Comfy, you will drag the government today, you will praise them tomorrow, you will drag the sitting judge, you will drag the Nigerian police. So ta ló fẹ́ fún yín justice? Ṣé ẹ fẹ́ lọ dá court tí yín lẹ̀ ni? Ṣé ẹ fẹ́ lọ dá police yín lẹ̀ ni? Because kò yé mi. Ṣé ẹ fẹ́ lọ gba justice yín ní lọ́rùn ni? Like, I don't understand. Ẹ ti bú everybody, ẹ ti ṣépè fún everybody, both the court, both the judge, both the police, both the governor. Bẹ́ẹ̀ ṣe ń fi wọ́n wé gbá lẹ́ẹ̀ fi wọ́n wé àwo. So ta ló fẹ́ fún yín justice? Ṣé ẹ lè fẹ́ fúnra yín justice? Oh God, that is how delusional you people are, delusional you are. That is how self-absorbed lẹ ṣe wà pé you believe the world revolves around you people, but the world doesn't revolve around you. Mo sọ fún yín pé J4M, ẹkún tẹ̀ ń sun kò kọjá TikTok, and that is the gag. Kò kọjá TikTok. Nobody is not even pé yàn ń ṣàràbù fún yín. Ariwo yín ò kọjá TikTok because it's all lies, it's all hearsays, it's all conspiracy theories, nothing but conspiracy theories. There's nothing that is founded. Kò sí nǹkan tẹ́ ń sọ, it's just àtàmọ́ àtàmọ́. Ẹ kò fún bàbá ní placenta kínní kan, engagement leads to marriage, is f around, the soak fẹ́ jẹ́, and there is no injury on the body part that can actually say, oh, definitely injury tó láti drench duvet. There is no injury on his body that can corroborate that narrative pé blanket full of blood. No injury on that body apart from that little injury lọ́wọ́ ẹ̀. So ibo lẹ̀jẹ̀ yẹn gbà jáde? Ṣé inú wóró ẹpọ̀n ẹ̀ ni ẹ̀jẹ̀ yẹn ti gbà jáde ni, àbí ṣé nípò àyà Mohbad? Ibo lẹ̀jẹ̀ yẹn gángan ti gbà jáde? Àbí ṣé láàrin fùrú ẹ̀ ni ẹ̀jẹ̀ ti gbà jáde? Ẹ̀yin olófo tẹ́ ń bínú ológo, ẹ máa kékú ni, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ máa kékú ni. Keep running in circles, it's not going to change the truth. Keep crying every day, keep liaising, keep coming together, keep saying what is the way forward, what is the way forward. Keep building up NGOs, keep setting up nonsense group up here and there. Is not, please, Baby Soft Life, no request. So ẹ̀yin moderators, ẹ jọ̀ọ́. So keep running in circles, keep lying to yourselves. It's not going to change the truth, because the truth is the truth, nothing but the truth. Kẹ́ parọ́ jù bẹ́ẹ̀ lọ, Kẹ́ ẹ ṣe permutation, kẹ́ ẹ lọ liaise, kẹ́ ẹ parọ́ fúnra yín, it's not going to change the truth. So mo dúró bẹ́ẹ̀ yìí o, a tún máa ganu sí bó bá ṣe ń lọ torí Baby Soft Life, you have the floor, ma. Ẹ ṣé o.
Morning. Good morning. How are you, Bene? How is everybody?
I'm fine, sis. Ṣé wàá pa mà?
I did, I did. Sorry, I was enjoying your flow. I didn't want to dampen it. But I just wanted to, I mean, it's similar to what you're doing, but I'm just doing it from a different perspective. I'm happy for you to finish up. Ṣo fẹ́ ṣe tán?
No, I'm done, I'm done.